Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tuams Auto Ramadan greetings. Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.
Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.
Ya Ramadan ahlan bika. Ya Ramadan sahlan bika. Nahnu sururu bijaka wa kaza alam sururu bijaka.
Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم شهرا فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.
Tuams Auto, wọ́n kí gbogbo wa mùsùlùmí mùsùlùmọ́ wípé a kú ọdún Rọmọdọ́nà, ẹ̀mí wa tó ṣe yìí o, ẹ̀mí wa tó ṣe yìí wà tún ṣọ́pọ̀lọpọ̀.
Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.
Àkọ́kọ́ Rọmọdánà ìkẹyìn ní bíntù, àrí Rọmọdánà àforíjì ni, ìgbẹ̀yìn Rọmọdánà aṣọ ẹrú dọmọ o. Tuams Auto kí gbogbo wa pàkó Rọmọdánà.
Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.
Aláàjì Babátúndé Jímọ̀, òyìnbó onímọ́tò nílùú Houston, Houston, Texas, ìyẹn l'Amẹ́ríkà. Wọ́n dùn bá ṣòwò, ẹni bá wọn dòwò pọ̀ kò máa ní ṣàbámọ̀. Èyíkéyìí ọkọ̀ tó bá fẹ́ á bá ẹ nílé. Owó wọn ò sì dára jù, àlùbáríkà náà tọrọ lọ́dọ̀ Wáídù. Wọ́n ní ká sọ wípé gbogbo ẹni bá wà dòwò pọ̀ sádàyẹ̀ sí jù. Kúláyà omi mashallah.
Alam Bishari Shahrul Mubarak. Alam Bishari Shahrul Mubarak. Azi ijaha min Tuams Auto.